Ibùdó ìta afẹ́fẹ́ gáàsì tí wọ́n tì pa yìí ni ó wà ní ojúnà Awolowo Way tó wà nílùú Ọ̀tà. Àwọn òṣìṣẹ́ àjọ elépo ilẹ̀ Nàìjíríà tó wà lẹ́ka ètò ìmójútó ìṣesí àwọn ọlọ́jà epo pẹtiró ṣàlàyé pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ fún ẹni tí ó ń ṣe iṣẹ́ tí kò tọ̀nà ní agbègbè náà láti kúrò níbi tí àwọn èèyàn ń gbé lọ síbi tí ó tẹ́jú, tí onítọ̀hún sì kùnà láti ṣe bẹ́ẹ̀, ni ó mú kí wọ́n gbé ìgbésẹ̀ náà látàrí pé ó jẹ́ ewu ńláǹlà fún àwọn èèyàn tí ó ń gbé ní agbègbè náà. Ẹni tí ó ní ọjà yìí ni ó kùnà láti tẹ̀lé àwọn ìlànà ètò ààbò tó de iṣẹ́ rẹ̀ ní àjọ tó mójútó ọ̀rọ̀ epo rọ̀bì yìí wá ṣàlàyé pé àwọn ní láti ti ilé ìtajà náà pa, ṣùgbọ́n tí wọ́n tún gbé àgbá afẹ́fẹ́ gáàsì náà eléyìí tí ó gbà tó ìwọ̀n 5,000 kìlógíráàmù afẹ́fẹ́ gáàsì àti ọjà tí ó wà nínú rẹ̀ wá sí iléeṣẹ́ wọn tí ó wà ní ìlú Abẹ́òkúta. Ó jẹ́ pé máníjà iléeṣẹ́ náà táwọn tàkúrọ̀sọ tó sì ṣàlàyé pé àwọn ní àwọn ìwé tí ó yẹ fún iṣẹ́ tí wọ́n ń ṣe náà. Ọ̀gá àgbà tó wà lẹ́ka ètò àmójútó nínú àjọ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Adébọ̀wálé ṣàlàyé pé iléeṣẹ́ yìí yóò túbọ̀ máa tẹ̀síwájú láti lè gbójú aágan wo àwọn tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì níbi tí kò yẹ kí ààbò ẹ̀mí àti dúkìá lè wà fún àwọn èèyàn gbogbo. Ó wá rọ àwọn tí ó ń ta irúfẹ́ ọjà bẹ́ẹ̀ láti ṣe ohun tí ó yẹ tàbí kí wọ́n máa retí pípọ́n ojú ìjọba. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.